Introduction first. My name is Comrade Dr. Bello Yemi Ezekiel.
Okay, Comrade Dr.
Bello Yemi Yemi Ezekiel JP.
Bello Yemi Ezekiel JP. So that means the pastor ni.
By the grace of
Bàbá wòlíì. Bàbá wa, kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ kúṣẹ́.
Olúwa ṣiṣẹ́.
By the grace of God, I'm the global president. SPANSI. SPANSI is Save the Poor and Needy Charity Initiative.
Sir?
SPANSI is Save the Poor and Needy.
SPANSI is
Save the Poor and Needy Charity Initiative.
and Needy Charity Initiative. Ẹ jọ, kí làwọn yẹn wà fún, sir?
What we do there, níta máa ń ṣe ni pé a máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá àwọn tí wọ́n ń rẹ́ jẹ,
Àwọn tó ń rẹjẹ, òkè.
tí ò lágbára láti ran ara wọn lọ́wọ́. Àdẹ̀ tó máa ń ṣètọrẹ àánú gbọ́dọ̀ máa ṣe ràn wá lọ́wọ́ mọ́.
Wow. So ẹ̀yin ni president.
Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ náà.
Ti ṣé ti chapter àbí ti state àbí ti bó?
Global president. SPANSI is also in Ghana. It's in
Okay, SPANSI is global.
Yeah. And we have relationship with other United Nations human rights organizations.
Sir, ẹlẹ́ni?
Relationship with other United Nations human rights organization.
Nation Ẹ ṣáà lè pè yín náà ní human rights.
By the grace of God.
Human rights ní yín.
By the grace of
Ẹ ṣe SPANSI wà yàtọ̀ sí human rights.
No. The project of Vision SPANSI is human rights and charity. We use the organization to fight for the right of the less privileged, the cheated, the oppressed, and anybody in the society tá a bá rí i pé ayé fẹ́ ta epo sí aṣọ àlà ẹ̀. A ti máa ń gbórúkọ yín tipẹ́. Award tá a gbé wáyé, ó jẹ́ award tó yẹ pé we gave His Excellency last year. His Excellency the governor of the state was represented that day ní gbogbo South West governor wá láti wá kí bàbá governor Ondo State tán sùn. Ó ní ó jẹ́ kí governor lè wá mi human rights ní wá last year. But he was represented by Pastor Idowu Ogedengbe, who is the PA on administration for your state. My Lord the CJ, the Chief Judge of Oyo State, was also there represented. The Honorable Attorney General of Oyo State was there. Legal Aid Council from Abuja were there.
Ok, níbi
Event àti fún yín ní award yìí.
Ok, ẹ ti fún aláwọ̀ ìdí gan tipẹ́.
Last year láti fún yín bọ̀ ẹ̀ sí ara nígbà. Àwọn ọmọ wa bí lẹ́ẹ̀mẹ́ta.
Ok, ah, sorry.
So òun làwa ní ká gbé wá because another human rights day wa is August 21.
Sorry.
And the Board of Trustees has also met that. Your credibility in the society, the good work you have done, irrespective of whatever and whatever, is worth appreciation.
Hallelujah.
And that is why so we came to do our own investigation. You may not know. We came as spies.
Ẹ ti wá bí rí.
We came as spies. We went around.
Ẹgbẹ́ ṣe rí wọn. Ah.
Yes, to have our own investigation.
Láti béèrè irú èèyàn wo lẹ́ni yìí.
Exactly.
Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀dá irú èèyàn wo náà la jẹ́ sà?
Tí ẹ bá dáa, ẹ̀mí ìbẹ̀rù yẹn, àní fún yín láwọ̀dì yìí o.
Yes, sir.
We will just withdraw pé Ọlọ́run ṣe àkókò tí ì fún. Ṣùgbọ́n ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Thank you, sir.
Ẹ máa wo anything that anybody lè sọ àbí ṣe. Wọ́n ti gbọ́ àwa náà pa support yín lórí social media because we address people pé kán stop èyí tí ò dáa. Ṣe rí ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ burúkú ń pa wọn kò lè tẹ̀síwájú láyé.
Ẹni tí ò bá fẹ́
Kán sọ̀rọ̀ burúkú ń pa wọn kò lè tẹ̀síwájú láyé.
Kò lè ní tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun ṣíṣoore. Ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun ríran àwọn èèyàn lọ́wọ́. Ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun àti máa ṣàánú. Orúkọ Ọlọ́run ó bí yín gbogbo iye èèyàn tá a kọ́ mọ́ yín láti ràn lọ́wọ́, láti fà sókè. Tẹ́ ẹ bá kùnà láti ṣe bẹ́ẹ̀ nìkan ṣe bákan, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín. Àwa jẹ́ pé reward tó yẹ kẹ́ ẹ gbà lópin ìrìn àjò yín, ẹ ní sọnù lórúkọ Jésù. Torí náà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lè hit yín, ṣùgbọ́n ẹ gbé kúrò, ẹ tẹ̀síwájú. Olórin yẹn ó ní máa ṣiṣẹ́ ló máa ṣe ró pé àkúgbàdúrà ẹ̀dùn rẹ̀.
Ọjọ́ ìsinmi bọ̀ kankan, ṣàrọ̀jù dúró máa ṣe kún. Rọ́jú tó sọ yẹn, nǹkan tó lé ó ṣẹlẹ̀ sóun náà, ó ti ní experience. Rọ́jú mú mọ́ra, má wo bẹ̀, máa ṣe bọ́lá bá ṣe ràn lọ́wọ́ lọ.
Pásítọ̀ rọ́jú.
Má kùn, má kùn, máa ṣe lọ.
Mọ́kùn.
Ẹni tí ó san tó dá ogun wa yóò san.
Àmín.
Mo ti fẹ́ pe Ọ̀yọ́ State Coordinator for SPANSI, Honourable Doctor is also a lay magistrate of Ọ̀yọ́ State Government. Èyí ṣe Ọláìyá Samuel J láti present award yẹn fún yín as the philanthropist of the year 2023 SPANSI Award.
On behalf of the Board of Trustees, SPANSI International, we want to present this award to the man of God as a philanthropist of the year.
Bá ń
But I will call my indomitable president to come and present it to him now. So,
Wọ́n ní ẹni tó ga náà là ń fi iṣẹ́ tó ga rán.
Thank you very much. Thank you very much, my Lord Justice.
Thank you, sir.
I want to say one thing. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní social media, tẹ́ wà ní diaspora, àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tí Ọlọ́run ń lò láti ran ìránṣẹ́ Ọlọ́run Adémọ́lá Amúsàn lọ́wọ́. Ẹ má torí ní tí ó lọ lórí ẹ̀rọ ayélujára pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́, torí wípé ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni wọ́n. Àgọ́ gbogbo wọn tó lọ ní ká jẹ́ nínú ẹ̀mí àìdí ẹ̀, ṣùgbọ́n tí ó bá fi hàn ó padà fi hàn. July last year, Olúwa sọ fún mi pé ẹ gbàdúrà fún Adémọ́lá Amúsàn torí pé àwọn kan fẹ́ gbé ṣubú. 3 weeks la fi gbà ní church wa kó tó di déètì tí mo sọ yìí.
Ẹ̀mí àwọn wòlíì.
Nígbà tó di July 24, 2023, Olúwa ní lọ sí social media, gbọ́n tí mo sọ fún ọ yìí, ìfarahàn rẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí o. Nígbà yẹn ni arábìnrin kan ń bínú, ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n. So a bá wọn sọ̀rọ̀, a encourage wọn, a bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà kọ́ ni Christianity, we are one body, kò sórúkọ ọ̀jọ́ lọ́run. Àwọn bàbá bàbá nínú sẹ̀lẹ̀ sì jáde, tán tún sọ dáadáa ń pa yín, tán fi tọ́nà fi sọ pé kí everything ṣẹlẹ̀. Ìgbà yẹn ni prophecy yẹn jáde, ó sì wà ní Facebook dọ́là o. Gbogbo tó kún tó padà wá ṣẹlẹ̀, ó wà ní Facebook. Màá send ẹ̀ sí private kìíní yín. Àwa ti gbà ládùúgbà bí almost a year now, torí pé ẹ̀yin kọ́ lẹ fira yín hàn mí, ṣùgbọ́n ẹni tó ń tan mọ́ òrùn tó ẹ pàkókò tó bá ní kó wọ̀ náà ní òtún padà wọ̀. Ẹni tó ń pe òṣùpá àti ẹgbàágbèje ìràwọ̀ jáde nínú òkùnkùn ní alẹ́ pé ẹ máa ṣe ìmọ́lẹ̀. Ẹni tó ń ṣí ibú ọ̀run tí òjò fi ń rọ̀, tí ò sẹ́dá tó lè dá dúró. Ẹni tó tún wá pàṣẹ fún ilẹ̀ kó lanu kó gbé omi tó wá látòkè náà mì. Òun ló fi yín hàn mí pé ọmọ òun ni yín, òun lòun sì ní yín, òun lòun ní iṣẹ́ ìránṣẹ́ yẹn pé kò gbọ́dọ̀ wó káwa náà dúró tì yín. Torí náà ńkọ́, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ẹ̀yin tẹ̀sí ń support iṣẹ́ ìránṣẹ́ náà, ẹ máa support ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ̀sí bá wọn dúró, àmọ̀ràn nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín, torí pé nígbà tẹ́yìn òsì ń bẹ, àwọn ìwádìí kan tún àtà tún padà tún wá ṣe again níjọ́ yẹn, wá wọṣọ wa ìwá wọ ẹ̀sìn lé. So ohun tí mo rí bẹ̀ ni pé àwọn tí Ọlọ́run fún yín gbẹ̀rí yín jẹ́. About six of the people tí wọ́n mọ̀ pé níta kọ́kọ́ wá ṣe nìyẹn told us pé tí 2 million bá wà account pastor, 1.5 ní ó fi ṣètọrẹ àánú bẹ̀. Táwọn fúnra àwọn máa sọ pé, "Ah, kí ni ti pọ̀ jù? Ṣé gbogbo nǹkan tá a nílò ìta fẹ́ ṣe pé 1.5 bàbá yìí ti fi ṣètọrẹ àánú, kí ló dé?" So àwọn èèyàn náà rí yín, àwọn ọmọ yẹn náà rí yín. Ẹ̀yin náà ẹ túbọ̀ tẹ̀síwájú, ẹ̀yin náà débi tẹ́ ń lọ. Ẹ má dalẹ̀ ọ̀gá yín. Mo máa ń sọ pé patriotism is 100%. I have said it severally. Patriotism is 100%. If it is not 100%, if it is 99.9.9.9%, it's not patriotism. Ní tí o mú pé 100 mọ́ yẹn, o ní òjò jẹ́ patriotism. Ìyẹn ni pé o ti betray níbi kan, o ò sún lóòótọ́ in full. N tó wọnú Júdásì nìyẹn tó fi betray Jésù last. Ẹ̀mí èṣù ní wọnú yín.
Àmín.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ní orúkọ Olúwa àti ní orúkọ àwọn Board of Trustees SPANSI tí àwa nǹkan ń ṣojú, wọ́n ní ká gbé fún yín, wọ́n lè tọ́ sí.
Thank you, sir.
Torí pé Ọlọ́run sọ pé ẹ tọ́ sí i. Award wa ní Spansi, kò séèyàn tó lè lóun fowó rà. The people in diaspora, they also got this award tán fi sí kíní wọn, gallery wọn. Abiola Hamzat Azizat ní US tó dirun fún Beyonce, tó ló costume Beyonce nínú Black is King, ó gbà náà award yìí. Ọ̀yọ́túnjí, Ọ̀túnba Ọ̀yọ́túnjí ní USA, Chief Nurudeen Waidi Olóyinka, àwọn náà gbà nínú award yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It's a global award which no money can buy. Abẹ́ fún mi lówó.
Rárá o.
Ṣé mo rí yín rí?
Rárá, ẹ ní ìrí àríra rí.
Káàjọ tó sọ̀rọ̀ yìí.
Àti ìmọ̀ yín gan. Nígbà tán dénú service mo láwọn wo náà dé, wọ́n ní àwọn ọmọ rẹ̀ mọ́ ní à tí yóò sí wàhálà, wọn náà fún aláwọ̀. Wọ́n á wojú wọn pé à àwọn ilé ìdáwọ̀ súùtù yìí pé award so ó yà mí lẹ́nu. This is a great privilege, sir. Ẹ ṣé, wọn gbà kọ́bọ̀ o, wọ́n wá pẹ̀lú ìfẹ́ Kristi. So àwọn human rights Spansi.
Spansi.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, our lovers all over the world, ẹ bá mi kí wọn gan. Àwọn human rights rèé ní Ọ̀yọ́ State ń bí báyìí, Spansi. Wọ́n wá last year ló ti yẹ kó gbé fún wa, ẹ bá kò kẹ́ ẹ má ti jẹ́ sọ lójú ogun. So 2023 gan ló wà ń bẹ̀. Láti last year náà ti ṣe gan. Bẹ́ẹ̀ wọ́n wà á bẹ́ẹ̀ wà lára yìí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ̀yin lè ráàyè.
Àwọn ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn tí ò bá mọ Spansi, ẹ bá ní fóònù mi tó correct, ẹ lọ sí Google mo ṣe ń sọ̀rọ̀, ẹ kàn type SPANCI, ẹ máa rí.
I ní kì í ṣe Y.
I.
Wọ́n lẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ Spansi, wọ́n ní kẹ́ ẹ lọ sí Google,
SPANCI.
SPANCI. So Spansi, ẹ lọ search.
Ó máa gbé gbogbo press releases tá a ti ṣe from president, from state to everywhere, global press release tá a ṣe, àwọn tá a ti jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tí Ọlọ́run ti fún wa ní ìdájọ́ òdodo, ó máa gbé jáde.
Ẹ bá ń pàtẹ́.
The government of the state know us. The state judiciary knows us. Legal aid, National Human Rights Abuja, Presidency, National Assembly, they know Spansi all over the world.
Ọlọ́run á dẹ̀ máa tì í lẹ́yìn.
Àmín lórúkọ Jésù. So ìdí nìyẹn tí a fi wá gbé award yìí fún yín.
Thank you, sir.
And nítorí ọ̀fẹ́ Ọlọ́run, àwọn bá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní, "Daddy, training tá a máa ń gbé kiri àwọn churches yẹn."
Training.
Ó ní iye tá a máa ń gbà fún pé kí n jẹ́ ká gbé sílẹ̀ ní for free, pé kẹ́ ẹ lọ wá ẹjọ́ kan, kẹ́ ẹ lọ mú ẹjọ́ kan pé we want to enlighten people what human rights are all about and how they can fight for their rights in line with the law of God and law of men.
Ẹ wọ́n fẹ́ gbé lẹ́yìn church yìí.
For free.
Free.
Bẹ́ẹ̀ sà.
Kí la fi sori? Ah, wow, that's great, that's great, that's great. Wọ́n náà tó ń bọ̀ wá ṣe free training ní Àgbàlá Gabriel. Gbogbo yín náà lè máa rí á gbé afẹ́fẹ́ náà. Ṣé ṣá free láti gbé Táwọn èèyàn ó kẹ́kọ̀ọ́ lórí afẹ́fẹ́.
Ẹ free, ẹ free. Everybody.
Wọ́n lè ti kẹ́kọ̀ọ́ nílé náà.
Exactly. So we hereby present this award to you in the name of God the Father and of the Son and of the Holy Spirit as the Philanthropy of the Year 2023.
Yes, sir. Yes, sir. Amen. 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 Thank you, sir. Thank you, sir. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ bá ń pè fún ọ̀nà mi. Sir.
Keep on moving.
Yes, sir. Yes, sir. Yes, sir. Ṣé sir, ẹ bá mi pray fún wọn kí Ọlọ́run kó ṣe ọ̀nà wọn ní rere, kí wọ́n máa tẹ̀síwájú, kí wọ́n má wálẹ̀, kán máa ga sí i. Ẹ bá mi pray fún wọn, ẹ bá mi pray fún wọn. Father, in the name of Jesus, we bless you with the blessings of God, with the blessings of Christ. In the name of the Father, the Son, and the Holy Spirit, you will never fall down. Bí ẹ ti ṣe lé nínú ìjọ yìí, Ọlọ́run kó pa èyí náà lẹ́nu. You have done a great thing nípa fífi èèyàn pé ẹni ó tọ́ sí nǹkan báyìí. Ẹ̀yin náà ó tọ́ sí oore ńlá, ẹ ó tọ́ sí àánú ńlá, ẹ ó máa tẹ̀síwájú, ẹ ò ní wálẹ̀ o. Jésù Olúwa wa. Thank you, sir. We love you, sir. Mi ẹ ṣé sir, mi take it for granted o. Thank you so much, sir. Oh, thank you, sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir, mo dúpẹ́ sir, àwọn mi o. Ẹ ṣé o, thank you, sir. The Lord bless you. Ẹ ṣé sir o, ẹ ṣé sir o. Thank you, sir. Bye bye, kí wọn o, God bless you. Yeah.